Nítorí ipò ọba, àwọn ọ̀dọ́ Òkè-Igbó fara ya nílùú Àkúrẹ́. Àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Òkè-Igbó níjọba ìbílẹ̀ Ilẹ̀-Olújì Òkè-Igbó ni wọ́n jáde láti fẹ̀hónú hàn tako bí wọ́n ṣe láwọn kan ń gbèrò láti fipá yan Olú Òkè-Igbó tuntun lé àwọn lórí. Àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n ní àwọn wá láti ìdílé ọba Kúólé Ọlọ́jẹ̀ ni wọ́n kó ara wọn jọ síwájú iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ondo, èyí tó wà nítòsí ọ́fíìsì gómìnà ní Alágbàká nílùú Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹwàá ọdún yìí. Oríṣiríṣiì àkọlé bíi àtakò ìyànjẹ, Kúólé ló kàn, ẹ má ṣe du ìdílé ọba Kúólé lẹ́tọ̀ọ́ rẹ̀, ìdílé ààrẹ Kúgbàígbé ni ọba Babájídé ti wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn olùfẹ̀hónúhàn ọ̀hún gbé lọ́wọ́, tí wọ́n sì ń rọ ìjọba ìpínlẹ̀ Ondo láti tètè dá gbogbo ìgbésẹ̀ tí ẹnikẹ́ni lè máa gbé láti fi ipá fa ọmọ oyè lé àwọn aráàlú lórí dúró. Agbẹnusọ àwọn tó fẹ̀hónú hàn ọ̀hún, Ọ̀gbẹ́ni Dáre Ọ̀jẹ̀táyọ̀, ṣàlàyé fún oníròyìn wa pé ṣísẹ̀-n-tẹ̀lé lọ̀rọ̀ ọba jíjẹ láàrin àwọn ìdílé márààrún tó ń jọba lókè Igbó, àti pé níwọ̀n ìgbà tó jẹ́ ìdílé ọba ààrẹ Kúgbàígbé ni ọba tó wàjà, ìyẹn ọba Lawrence Babájídé ti wá, ìdílé ọba Kúólé ló yẹ kí ọpọ́n sún kàn láti fa ọmọ oyè kalẹ̀ fún ipò Olú Òkè ní ìbámu pẹ̀lú ìlànà ọba jíjẹ ti ìlú àwọn. Ọ̀jẹ̀láyọ̀ ní àwọn pinnu àti wàá fẹ̀hónú hàn lákùrẹ́ nítorí àhesọ tí àwọn ń gbọ́ pé àwọn alágbára kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ń gbìmọ̀ pọ̀ pẹ̀lú ìdílé ààrẹ Kúgbàígbé láti tún yan ọmọ oyè míì láti ọ̀dọ̀ wọn. Ó ní ohun táwọn èèyàn ọ̀hún fẹ́ẹ́ fi kẹ́wọ́ ni pé àwọn sì lẹ́tọ̀ọ́ àti tún du oyè níwọ̀n ìgbà tí wọ́n ti pẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó yọ ọba Lawrence Olúwọlé Babájídé kó tóó wàjà. Ó ní gbogbo agbára tó wà níkàáwọ́ àwọn làwọn yóò sà láti tako ìgbésẹ̀ yìí, nítorí ohun tó tako òfin àti ìlànà ọba jíjẹ ìlú Òkè Igbó ni pé kí ìdílé kan jọba lẹ́ẹ̀mejì léraléra. Irú èyí ló ní kò tí ì ṣẹlẹ̀ rí nínú ìwé ìtàn ìjọba jíjẹ lókè Igbó. Kọmíṣánná fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ, Alhaji Hamidu Takuro, nínú ọ̀rọ̀ tirẹ̀ fi àwọn olùfẹ̀hónúhàn náà lọ́kàn balẹ̀. Ó ní ìjọba kò ní ṣe ojúsàájú nínú gbogbo ìgbésẹ̀ tó yẹ láti gbé títí tọ́rọ̀ ọ̀hún yóò fi yanjú pátápátá. Ó wáá rọ gbogbo àwọn ìdílé tí ọ̀rọ̀ kàn láti fìmọ̀ ṣọ̀kan kí wọ́n sì jọ gbèrò lórí ọ̀nà àti tètè yan ọba tuntun. Ó ní wọ́n gbọ́dọ̀ yàgò fún gbogbo ìgbésẹ̀ tó lè mú kí ìlú Òkè Igbó tún wà fún ìgbà pípẹ́ láì ní olórí tí yóò máa darí wọn. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.